Ẹ káalẹ́ o, ẹ̀yin tèmi. Ó sì ti ṣẹlẹ̀ o. This CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Lórí party Ọdúnládé tí Ẹniọlá Àjàó lọ, àwọn ìwà tó wù sí ìyàwó Ọdúnládé, òun l'Àdàbà Síónì ṣe jáde o. Òní téèyàn bá tẹ̀ fẹ́ fẹ́ yàwó, téèyàn fẹ́ fọkọ èèyàn gan, at least o tiẹ̀ ní gbé sójú. Wà á tẹ̀ pretend not that kò tẹ̀ ń ṣe wọ́n tuntun wájẹ́ celebrity. Ọgbọ́n lèèyàn fi ń jẹ èkúté onídòdó. Kò síbi tán tí kì í kẹ́dì alẹ́ bọ̀, kò ń ṣe pé kó lọ́ọ́ máa gbé sójú bẹ́ẹ̀ yẹn. Ojú tó fi wo woman yẹn níbi tó ti kí ẹ, and after that, why using something to cover your face for what is what people don't know. So ó ní táwọn èèyàn bá wá fún ẹ, kó lè mọ reason tó ṣe wá fún ẹ. Òun ni Àdàbà Síónì gbọ́ngàn ṣe wá fún ẹ fúnra rẹ̀. Ẹjọ́ jàgbẹ́ lẹ́nu Àdàbà Síónì. Please don't forget to subscribe, like and share CrossBlog X TV. Take care. Bye.
Wow, good morning, good afternoon, good evening, gbogbo bí dábàá tí ń wò mí. Orúkọ tí mo yí padà, Àdàbà Síónì ni. Yeah, Ẹniọlá Àjàó wá, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹniọlá Àjàó, mo fẹ́ ṣe fídíò yìí fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n at the same time mo nílò láti ṣe fún ẹ nítorí pé àwọn obìnrin tó bá fẹ́ ṣe fídíò fún ẹ, ó ṣe ṣe kọ́kọ́ máa bú ẹ, kó má mọ, kó má ní ọpọlọ láti mọ ìdí tí wọ́n fi ń bú ẹ. Ẹniọlá Àjàó, ó yẹ kó máa ṣe nǹkan pẹ̀lú ọpọlọ o. Ẹ́ ó jẹ́ kó máa ṣe nǹkan pẹ̀lú ọpọlọ. Ìkíní, kí ni tó fẹ́ sọ pé òyìn mú nínú fídíò yìí ni? Lórí fídíò tó ń trend yẹn, tó fẹ́ pé òyìn mú ni, àbí kí ni problem ẹ? Ó fẹ́ jí okó olókódó, ó fẹ́ fẹ́ ọkọ ọlọ́kọ, ó tún ṣe wọ́nranwọ̀nran wọ́nranwọ̀n. Àbí bọ̀dá Ọdúnládé, even tó bá fẹ́ fẹ́ baby yẹn, for now yẹ kẹ́ drop ẹ ní kò ń ṣe obìnrin tẹ́lẹ̀ fẹ́ sà, because ẹ bá fẹ́ lu baby yẹn, mi ò rí baby yẹn ò ní fún yín lálàáfíà, bẹ́ẹ̀ kò ní fún ilé yín lálàáfíà. Nǹkan tó ń rárá ń ṣe ń party yẹn, ó ti jẹ́ ká mọ irú nǹkan tó fẹ́ wá ṣe nínú ilé yín tó bá fẹ́ yín. Ẹ understand nǹkan tí Ẹni Ọlá kí ló ní pẹ́, Ẹni Ọlá àbí kí ló ní pẹ́ tí ń jẹ́, tó fẹ́ wá ṣe nínú ilé yín ló ti fi ń wọ̀n yẹn. O ìyá kàdà wà ní pé ìyá, kàdà wà ní pé ìyá lé ẹni kàdà pé, ok, because Kọ́ládé Ọlá, kí ló ń pè náà, Kọ́ládé ẹ ọ̀bọ̀dọ́mọ́ga, kò sí nǹkan tó bá fẹ́ ṣe tíyàwó ẹ lè go against ẹ, nítorí pé ìyàwó ẹ like ẹ. Even tí Kọ́lá yẹn bá fẹ́ fẹ́ ìyàwó mi, mo ríru ìyàwó yẹn gẹ́gẹ́ bí ìyàwó tí kò ní disturb ọkọ ẹ̀. Á kọ́ máa fọkọ mi pé ọkọ mi, ẹrù dáadáa kẹ́ tó ṣe o, ẹrù dáadáa o. Kò wá ní da kí ìwọ Ẹni Ọlá yẹn kó wá wọ inú family tó ti ń tòrò, kó wá lọ bàjẹ́ pẹ̀lú wà wèrè tó ń wù yìí. Ẹ́ o lọ sí òkú èèyàn, ìyàwó ẹ̀ kí ẹ, ọ ọ̀gì ara yín, wá padà jókòó. Ó rí pé ìwà ẹ̀, ó ní bí wọ́n bá ṣe rere, ara kì yóò wá yá ọ. Bó ṣe ń ṣe gan ti ń jẹ́ káwọn èèyàn mọ irú èèyàn tó jẹ́, bó ṣe ń ṣe ti jẹ́ káwọn èèyàn mọ irú ẹ̀mí tó wà nínú ẹ̀. Ó kọ́ yẹ pé nínú fídíò ẹni sọ jẹ́ ká rí pé ó lọ kí obìnrin yẹn pẹ̀lú nǹkan burúkú ni, pẹ̀lú ẹ̀mí burúkú, pẹ̀lú èrò burúkú àti ẹ̀mọ̀ bóyá ó tẹ̀lé fi nǹkan sóbìnrin olóbìnrin lára. Ẹ́ ó lọ hug èèyàn, èèyàn tó hug ẹ, obìnrin yẹn rẹ́rìn, ó wá padà lọ jókòó. Wèrè tó ń ṣí ẹ́, ó wá gbé pépà sójú, ó wá gbé pépà sójú. Ọ ṣépè fún ẹni, wèrè rìn lórí ẹni. Ẹnìọlá, Ẹniọlá Badmus, àbúrò ẹ, kí ló kọ ọmọ ẹgbẹ́ yẹn náà? Ẹniọlá Àjàó, ayé òkè ọ̀sìnwín ọ̀dẹ̀ dídìrín. Àwọn àdìgbò wọn ní pé ojú ló ń tiẹ̀ yẹn, ojú kọ́ ló ń tiẹ̀, wèrè wà lórí ẹni wèrè. Nígbà tó tẹ̀lé kọ́kọ́ fi Bobrisky, tó fi Bobrisky, tó di kọ́kọ́ fi oyè tó yẹ kó fún obìnrin, tó di lọ fún ọkùnrin, tó fún Bobrisky ní the best female award dresser. Àwọn bí mo kódà pé wèrè rìn, wèrè rìn lórí ẹ̀. Ẹ́ obìnrin olóbìnrin wa kí ẹ, ó hug ẹ, ó kí ẹ pẹ̀lú inú kan. Even tó bá tiẹ̀ fẹ́ kó ọkọ òun fẹ́ ẹ, ó ti jẹ́ ká mọ̀ pé ó fẹ́ gbà ẹ tọwọ́tọwọ́ nìyẹn pẹ̀lú wọ. Ṣùgbọ́n ìwọ wèrè tí wọ́n fẹ́ gbà, ṣé inú ẹ mọ́ sínú ibi tó ń wọ̀ lọ? Ṣé ò ní jẹ́ èpò nínú family oní family? Eh? Action speak louder than voice. The way you appear, the way you did lọ́jọ́ yẹn, ó ní ká mọ̀ pé wèrè orí ẹ dàrú, inú ẹ ń bí mi. Ẹ pọ̀lọpọ̀ yẹn, obìnrin kọ́nà dẹ̀ wà ń bẹ̀, ẹ wà bẹ́ẹ̀ yẹn, tẹ máa wùwà bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ fẹ́ ọkọ lọ́kọ. Ibo ò tí ì wọlé, ó ti ń ṣe bí wèrè. Tó bá wá wọlé, nǹkan kí ló fẹ́ lọ ṣe? Nǹkan tó fẹ́ lọ ṣe nínú ilé gangan ló ti ń ṣe níta yẹn. Ta ni ò bá máa nu bàtà yá yẹ? Tọ́ni ò bá máa nu bàtà yá lé ẹ̀? Tọ́ni ò bá máa fẹ́ lójú fẹ́ nímú? Tọ́ni ò bá máa ṣe dáadáa sí? Àbí o rò believe pé torí o jẹ́ ọmọọṣẹ́ kọ Ọdúnládé, ó gbọ́dọ̀ ó lè nífẹ̀ẹ́ bó ṣe nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀? Àbórí ẹ̀ dàrú ni.
Ẹ kọ jóye wèrè tẹkọ̀ ń ta òbòbò òfò lórí burúkú ara yín. Àwọn ọkùnrin wà ń bẹ̀ lọ́wọ́ àṣẹ wọn ta ń bẹ̀ yẹn tó yẹ pé single man tó ń wọ́ ọkọ ẹ lọ fẹ́ wọn. Ìyá ọkọlọ́kọ lẹ máa lé mú ẹni fẹ́ fẹ́ ọkọlọ́kọ náà, ẹ tún ṣe bí olórí burúkú. Èpè ń jà ẹ ni. O rí gbọ́dọ̀ fẹ́ lọ náwó náà, o kàn náwó yẹn bí wèrè, o kàn náwó yẹn gẹ̀rẹ̀, adé ò balẹ̀, adé ò balẹ̀, o kàn ṣe wọ́nran wọ̀nrán. Àwọn mummy àti daddy ẹ̀dà Ẹniọlá Àjàó, àwọn mummy, where's your parent? Ó yẹ káwọn family ẹ pè sákèsí pé o ṣe wọ́nran wọ̀nran, kọ́ lọ bá mi test ẹ̀jẹ̀ bóyá ẹ̀jẹ̀ ń gbóná. Kí ló ń ṣe ẹ̀ náà? Ẹ máa ṣe dáradára, ẹ má máa wà bí wèrè. Wèrè tó wọlé sí ní ìsọdí jẹ́ kí n mọ̀ ẹ́ pé ó fẹ́ lọ dánú lé bọ̀bọ́ yẹn rú ni. Tó bá tó kọ bọ̀bọ́ yẹn bá tiẹ̀ fẹ́ ẹ, obìnrin ṣe bí síyàwó ẹ̀, obìnrin ṣe bí wèrè tó kàn bí ara ẹ̀ ò balẹ̀, wọ́n ràn wọ́n ẹ̀ pọ̀. Àbí tó bá pé èrò dáadáa ló ní sí wọn, ara ẹ̀ máa balẹ̀. Torí èrò burúkú tó ní náà lára ẹ̀ ò ṣe balẹ̀, ló kàn ṣe wọ́n ràn wọ́n ló ṣe jáde jàtí bẹ́ẹ̀ ni bí ìgbà tó bá jó àkàrà sínú epo gbóná. Are you crazy? What's wrong with you? Ṣókó yẹn náà ló wá dùn wọn ní dèdò yẹn níwèé náà bàdá dẹ̀ ga kí ni wọn náà máa dùn, ó máa kan ìdọ̀tí, ó máa kan ibi tó kàn rè. And let me tell you something, nǹkan kan wà tí Ọdúnládé rí lára ìyàwó ẹ̀ tí kò lè rí lára ẹ̀ o. Take it or you leave it. Torí ìyàwó Ọdúnládé, let me tell you something, ẹ̀yin obìnrin kan wà, ẹ̀ kì í sọ àṣírí kan fún yín. Ẹ̀yin obìnrin kan wà tí n bá ti rí yín, mo ti mọ ròyìn tẹ́ jẹ́. Àwọn obìnrin kan wà lọ́wọ́ pé ẹnu wọn ò kì í fẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n bá ṣe rí ni kíní wọn ṣe máa rí, kíní wọn ò kì í fẹ̀. Ẹ̀ wo kíní ìyàwó first wife yẹn, mo mọ̀ pé kíní ẹ̀ máa tight. Wo kíní ẹ̀ ò lè tight. Take it or ló máa tọ̀run ni kókó sì dànù. Ìfẹ́ tó ní sí, ó ní nǹkan, ó máa ní nǹkan kan tíyàn fi nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Kókó sì dànù. Ó fẹ́ fẹ́ ọkọ ọlọ́kọ kan ṣe bí wọ́nranwọ́nran kan àbí lọ́pàá tó ń ṣe wọ́nranwọ́nran. Ó fi ó dójú ti àwọn ANTP ẹgbẹ́ yín tó wà ń bẹ̀ ni tó lọ́ máa rò bí pa àwọn yẹn support yẹ láti lẹ́kọ̀ọ́ lọ dalé onílérú ni. Bẹ́ẹ̀ náà ló lọ́mọ mú ẹ̀ mú yìí kí ló kọ bẹ́ẹ̀ náà bọ́bọ́ tó ṣe orí yẹn, mú yìí dínà àbúrò ẹ̀ bọ́bọ́ tó ṣe mú ìwà Adémọ́lá. Bẹ́ẹ̀ náà ló kọ́ ló ń lọ́mọ bí wèrè ló ń lọ́gbẹ́ ṣépè ni kókó ṣì dànù. Ẹgbẹ́ kan ṣe orí ẹni tó kàn ṣe wọ́nranwọ̀n orí burúkú lórí social media. Ìgbà tí mo ti dípẹ́ nǹkan rìn lọ́pọ̀ lórí ẹ̀, ìgbà tó dọ́kọ́ fún Bobrisky ní best award fíìmù kìíní kan kìíní kan. Ó fẹ́ wọlé ọkọ ọlọ́kọ, ó farabalẹ̀, ó ń ṣe wọ́nranwọ̀nran. Ẹ́ ìyẹn wá kí ẹ omúwèé gbogbo gbogbo ojú oúnjẹ bóun rè, òun ni gbogbo wa ń wò yìí náà. Tí bóun ni gbogbo wa ń wò yìí ẹ́ àti pé ìwọ kan náà tó yẹ pé ìwọ tó lọ fídíò ń bẹ yẹn, tó yẹ pé ẹni Ọlájàwó nìkan ni ó ṣà ń fídíò, ló ṣà ń fídíò nǹkan tó náà ṣàfẹ́ rí ló fẹ́ rí. Mò ń bọ̀ lọ́dọ̀ gbogbo yín, mi ò tí ì dé, tó lórí burúkú kan náà ló pọ̀ ní gbogbo yín, àṣìírí kan náà ní gbogbo yín. Mò ń bọ̀ o, mi ò tí ì dé, ó dàbọ̀.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.